Ìbà Ọlọ́run Elédùmarè, àrí ìró àlá, aláṣẹ lórí ayé gbogbo. Mi ò fẹ́ sọ much láàárọ̀ yìí. Mo fẹ́ kẹ́ gbọ́ message pásítọ̀ yìí kí n tó sọ̀rọ̀, because àwọn pásítọ̀ kan wà, àwọn ló ń da ilé ayé rú. Ẹ̀yin lẹ̀ ń da ilé ayé rú, ẹ̀yin half baked pastors. A mọ̀ nípa bàbá Ẹ̀sìkáyà, a mọ̀ nípa bàbá Adébóyè, a mọ̀ nípa bàbá Ọ̀ṣítẹ̀lú, a mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tá a lè máa dárúkọ. Mo sure pé pásítọ̀ yìí CAC product ní. Mo sure pé CAC product ní. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ò dáa. This is not a gospel. Ṣé Jésù kọ́ ló rán yín lélẹ̀ sà? Mo fẹ́ kí gbogbo ayé kó gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. À ń ní pé kájí èkuru kó tán láwo, ẹ̀yin tún gbọ́n owó ẹ̀, ẹ̀ ń gbọ́n owó ẹ̀ sáwo. Kí n tó sọ̀rọ̀ rárá, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ pásítọ̀ yìí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí pásítọ̀ yìí sọ. It's going to be a very short video.
Ẹsẹ̀ bí eléyìí tó bá dé aago 6 ọjọ́ Sunday nírọ̀lẹ́, ẹni bá lóògùn ìkà, tó lóògùn awo, tó jẹ́ àjẹ́, ó pàdé mi lórí field the Apostolic Primary School ní Odò Ẹsẹ̀ o, 6 ní ìrọ̀lẹ́ Sunday. So kọ́kàn sí gbogbo alágbára òkùnkùn wọn pátá. Ẹni máa gbé òòṣà dání, ẹni máa gbó gèdè dání, ẹni máa gbé àfọ̀ṣẹ dání, ẹni máa gbé èpè dání, ẹni máa gbé àyájọ́ dání, ẹni máa mú ẹgbẹ́ rẹ dání, ẹni máa kó gbogbo ẹ̀ dání. Ẹ jẹ́ pàdé, kọ́kọ́ pàdé mi, èmi àti àwọn bí èèyàn bíi mélòó kan náà la kàn máa wà bẹ́ẹ̀ lórí field the Apostolic School ní aago 6 ìrọ̀lẹ́.
Number one, mo fẹ́ kọ́kọ́ bí yín, pásítọ̀. Wọ́n ní Cadem Ministry lórúkọ church yín, Cadem Ministry. Ẹ ṣe kọ́kọ́ sọ pé ẹ̀yin nìkan ló máa pàdé? Ṣé bẹ́ẹ̀ lẹ́ ń challenge? Ṣáwọn tí àwọn ẹlẹ́yìn àtàwọn díẹ̀ ló máa bá níbẹ̀ lórí the Apostolic Church field ní school kan àbí nǹkan kan? Ẹ ní ẹ máa wọ́n máa bẹ́yìn àtàwọn àwọn wo ni àwọn tó fẹ́, àwọn wo gan làwọn tí wọ́n fẹ́ jọ bá yín bẹ̀ yẹn? Ẹ̀yin nìkan ló yẹ kẹ́ lọ. Ṣé bẹ́ẹ̀ nìkan lè fẹ́ challenge àwọn ológun, àwọn aláwo, àwọn àjẹ́, àwọn oṣó, àwọn èmèrè? Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sírú miracle kankan tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe wà yẹn. Kò sírú miracle kankan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí mi ò ti ṣe rí, tí mo dẹ̀ sì lè ṣe, kò sírú miracle kankan tẹ́ fẹ́ ṣe. Mi ò ní ìdí kí n ṣe máa júwèé ẹnìkan fún yín. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó ní pé ẹ Babalọ́lá, ẹ tó ń sọ̀rọ̀ burúkú sí Babalọ́lá. Mo dẹ̀ mo máa ń respect pásítọ̀ yẹn gan, mi ò kí ń fẹ́ sọ̀rọ̀ púpọ̀, but lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá yẹn ó ń jam talk. Ó ní mi ti rántí àwọn kan torí mi ò tiẹ̀ ń fẹ́ wo kinní yẹn. Ó ní Babalọ́lá, ó ní àwọn tó ń lọ sí ibi tí wọ́n sin Babalọ́lá sí, ó ní rubbish ni wọ́n ń ṣe, pé wọ́n bòkú sọ̀rọ̀. Ó ní Babalọ́lá tó jẹ́ pé egbò àdá àjìnà ló pa lẹ́nu wọ́n tó pẹ́rẹ́ ní wòlíì Ọlọ́run àwọn kan.